Pé ẹ káalẹ́, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, àlàáfíà kọ́ mo bá yín bí ara le àbí òle. Èmi mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá, ara ọmọ le ni, torí pé kókókókó lára ọ̀tá máa le. Ẹ ní gbórí àìsàn kẹ́ máa lògbà láṣẹ Olódùmarè. Ohun tí mò ń wí náà ni pé ẹ ní fàìsàn lògbà. Mo kí yín, ẹ má gbàgbé, today is 16 September 16. Ẹ má gbàgbé ìrìn àjò tó máa bẹ̀rẹ̀ ní on 19 ní United States of America, gẹ́gẹ́ bí a ti jọ fẹnu kò tẹ́yìn náà pòǹgbẹ pé ara ẹ̀ là ń rí gbogbo tó ń ṣẹlẹ̀. Àbùkù kan ara alẹ́ mi, ẹni kò kàn yín. Ìran Yorùbá jẹ́ òdi mímọ̀ fún wa pé irú ẹni tẹ̀ ọ́ ní òní tìjú àbí ẹ̀jẹ̀ amúra sí. Ẹ má gbàgbé the rally, September 19 to 21 l'Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ́jọ́ pé lóòótọ́ lódodo ẹ̀ dúró nídúró onírọ́, tẹ́ ẹ dúró nídúró òtítọ́, tẹ́yìn kan bá sọ fún yín pé ẹ ti gba orílẹ̀-èdè yín, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé irọ́ lonítọ̀ ń pa. Larry Benson, you are welcome, bàbá mi àfa Fọlọ́runṣọ́ Ìyàndá, mo recognize president yín. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé a sì ń là kàkà ni ohun tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa látọdún gbọ̀n, àfẹ́ gbà padà. Ọ̀nà tá a dẹ̀ lè gbégbá nìyẹn. Táwọn kan dé tán parọ́ fún wa, tán lo sàkámàjẹ bí àṣà àwọn ọmọ ìṣe yìí, tó ń bù fún wa, tá a dẹ̀ ń gbé jẹ, tó ń gbé wa ní handicap. September 19 ní United States of America, kì í ṣe Amẹ́ríkà àti kẹjà bí mo ṣe máa ń sọ. Mo dẹ̀ ti máa ń pariwo fún yín tipẹ́tipẹ́. Dúpẹ́ Onítìrí ni, Àjàkáyé ni, Ayọ̀ Brown ni, Queen Bee ni, Black Goat ni, Ìjìnlẹ̀ ni. Wọn ò ní ohun rere kan láti ṣe fún ìran Yorùbá. Mo ṣe ń bọ̀ lórí program wọn, mi ò tí ì dé, ṣùgbọ́n ẹ̀yin àgbàlẹ̀ tí kì bá rélugi tòkè ẹ̀ làkọ́kọ́ máa yanjú. Ìyá mi Bómi Adélékè, you are welcome. Ẹ má gbàgbé rally yẹ, ẹ má gbàgbé ohun tó ń dé bá wa. Mo sọ lánàá, ohun tó jẹ́ kí mo èmi náà jáde lọ, mo tún lọ ṣe àwọn investigation tẹ́ máa gbọ́. Ṣùgbọ́n program tí mo ṣe lálẹ́ àná, ìkẹ́ wá tẹ̀sí mi pé tẹ́ bá bí mi dáa kí n gbójú mi síta. Òre mo sọ fún yín pé ọ̀rọ̀ èmi àti ẹ̀yin ẹni bí ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ èmi àti ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá, ẹni máa kú pàdé ẹni máa pa ni. Ẹni máa kú ó pàdé ẹni máa pa. Má rò pé mo sọ fún yín, mo ní bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn lánàá tó pòrúurú ọkàn mi pé what ló jẹ́ ń jáde ní time tí mo jáde yẹ. Ojú mi rè, ìwọ tó bá fẹ́ rójú mi, Èkìtì ni mo wà, l'Ádó Èkìtì. Orúkọ ti tèmi a máa jẹ́ Bàbá Èkìtì. Ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi, yóò dára fún yín, ojú òní tì yín. Ẹ ní tí ẹ mọ̀ ní ṣẹ̀sí bí àwọn ọba Yorùbá, ẹ ní ṣẹ̀sí o, ẹ ní wàṣọ àbùkù bí báwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ẹ ti gbọ́ ti rally, ẹ ti gbọ́ ti rédíò. Ẹ jẹ́ kí gbogbo wa ká download ẹ̀, kí yínmúyínmú kó máa yínmú, kí pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn. Ẹ̀yin ọmọlúàbí Yorùbá, ẹ̀ ń ṣàyìn lójoojúmọ́. Yínmúyínmú kómi àyínmú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn. Ọmọlúàbí Yorùbá o, wọ́n ń ṣàyìn lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni, kí yínmúyínmú kó máa yínmú, ẹ fà wọ́n pẹ̀gànpẹ̀gàn lẹ̀. Best nana for life. Kí pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn. Ẹ̀yin ọmọ ológo Yorùbá, ẹ máa jáde bí ọjọ́ ti ń jáde ni, torí ọjọ́ yìí jáde rí kó tí ọjọ́ yìí jáde kó rùn. Bẹ́ẹ̀ ni, ẹ fi àwọn pẹ̀gànpẹ̀gàn lẹ̀, àwọn tí ò ẹni tí ò jẹ́ nǹkan kan tó lóun mẹ́wàá, ẹ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún yín náà ni, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Bí ọ̀rọ̀ màmá mi ni, mo bá wọn nínú àwùjọ àwọn ọ̀rẹ́ wọn nígbà kan lágboolé ibi tí bàbá mi kọ́lé sí tó fi di màmá mi kalẹ̀ sí, lábẹ́ igi òroǹbó ní òkè ṣokùn. Ìyá mi, mo wá bá ọ̀rọ̀ yẹn lẹ́nu ìyá mi. Láti gbà yẹn ni mo ti mú ọ̀rọ̀ yẹn dání. Ó ní ìgbé ayé tènìyàn máa gbé lénìí tó máa fa ìrìn àjò ọmọ ẹni sẹ́yìn lọ́jọ́ ọ̀la.
Ìgbé ayé tènìyàn máa gbé lénìí tó máa dúró gẹ́gẹ́ bí ogun fún ọmọ ènìyàn lọ́jọ́ ọ̀la, ó ní kólúkọ àìkókókó má dọ́wọ́lé. Ọlámọrẹ́ni kejì Ọlámilékan, you are welcome. Ẹgbẹ́ mi abẹ́ dáhùn. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, that you still believe that we have leaders, that you still believe that àwọn bàbá yẹn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ọjọ́ alẹ́ náà wà. Kí ni ẹ̀jẹ̀ Ọbásanjọ́ tó bá ń sọ fún yín pé 82 lòun, wọ́n ń parọ́ ọ̀tàn yín ni. Bàmí ambassador, ẹ̀ẹ́ni tí ẹ̀ẹ́ni ṣá yínmúyínmú kómi ayínmú, pẹ̀gànpẹ̀gàn kómi apẹ̀gàn níran ambassador, ó ṣàyìn lójoojúmọ́, kò ní bàjẹ́ fún yín. Tí Ọbásanjọ́ bá sọ fún yín pé 82 lòun ọ̀ 84, wọ́n ń tàn yín ni o. Bó tẹ̀ jẹ́ 82, Ọbásanjọ́ ti wà, ó ti wà lálẹ́, ó máa kú láìpẹ́ yìí. Ó ti wà lọ́jọ́ alẹ́, kò lè, kò sí bó ṣe lóògùn tó, bó ṣe ní agbára tó, kó ní 82 tó ń claim bíi 84 tó ń claim lọ́wọ́ pé òun tún fẹ́ lo 84 míì. Ọbásanjọ́ ti wà lálẹ́, ó ti ń retí ikú, and he want to use that age láti balẹ̀ jẹ́ fún gbogbo yín pátá. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀sí sátẹ̀lé wọn lẹ́yìn, bàbá yẹn sọ̀rọ̀ sense, bàbá yẹn sọ̀rọ̀ sense. Àti àwọn bàbá wa Afẹ́nifẹ́re, the Ayọ̀ Adébánjọ, Pa Ayọ̀ Adébánjọ, is it not a 92 or 94 years ago, 94 years now? The Koiki International, ọ̀gá mi, respect sir, is 94 years. Pa Ayọ̀ Adébánjọ, alẹ́ ló wà. At ten time lẹ́ máa gbọ́ obituary ẹ̀. But iṣẹ́ búburú tó bá ti ṣe sí ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ máa forí ko lọ. Ìgbẹ́ burúkú tó ń yà lẹ́lẹ̀ ń rí ẹ. That is why tó bá fẹ́ bá yé yín jẹ́, the youth of today, they are the leader of tomorrow. Lórí irọ́. Sunday Adébánjọ, you are welcome. Ẹ̀yin ọ̀dọ́, ẹ já ní sense, ká dìde kájà fúnra wa. Ndé 95 years, Pa Ayọ̀ Adébánjọ is 95 years, ọjọ́ alẹ́ ló wà. At a time wọ́n máa lé obituary ẹ̀, ẹ máa ní mò ń ṣe pẹ̀pẹ́, mò ń ro kúrò, kò lè ju sáyé, ó máa kú láìpẹ́. Ní ilẹ̀ Yorùbá yìí, igi tútù ò ní wọ́wé mọ́. Àwọn igi gbígbẹ yẹn ni wọ́n máa lọ, wọ́n ti gbẹ. Ó máa kú láìpẹ́ yìí. Ẹni tó ti lóhùn, ó sọ ìtàn kan ní at age of 25 làwọn Awólọ́wọ̀ ti ṣe ọbẹ̀ jiná tá ń jẹ. Ẹ yọ 25 years kó nínú èjì Ayọ̀ Adébánjọ, kí ló máa kú lẹ̀? Kí ló máa kù? Ìwọ ti pọ́ ọmọ 45 years o, ọmọ 50, ọmọ 50 years ò tí ì rojú lọ́nà lọ. Àwa ọ̀dọ́ ni mo ké pè. Mo sọ lánàá, mo ní poison tán fún ilẹ̀ Yorùbá, slow poison ni. Olórí, you are welcome ma. Slow poison, slow poison ni. Kì í ṣe eléyìí tó kàn déédéé máa pààyàn kíá, tó jẹ́ pé bó bá jẹ́ báyìí ní ìwọ̀n wákàtí kan, mo ní wákàtí, ìṣẹ́jú àyá, ó ti dèrò ọ̀run. Àwọn mo ní dókítà yẹn sọ fún mo ní poison míì wà tó jẹ́ pé oṣù 2 ló máa lò lára èèyàn, olóṣù kan wà. Ó láwọn kan wà, èèyàn lè gbé sára ọdún 7, ọdún 3, ọdún 4, ẹ̀ tádàrà máa pa díẹ̀díẹ̀ tí wọn ò ní fura sí pé lágbájá ló pa á. Pa Adébáyọ̀ sí ask for restructuring, wọ́n fẹ́ báyé Yorùbá jẹ́ tẹ́ka wọn tó lọ ní. Wọ́n fẹ́ báyé Yorùbá jẹ́ kẹ́ tó lọ ní. Mo sọ fún yín, yes, tẹ́ bá yọ 25 years kúrò nínú 95 la, ìjẹ́ ni pé Adébánjọ ti wà nínú ìgbádùn for over 70 years. Tí wọ́n bá dé fẹ́ ọmọ 70 years, bó láyé ṣe máa rí? Bọ́dà Olúwafẹ́mi Ṣóbóyèjọ, ẹ káàbọ̀. Àwọn tó ní mò ń sá, mo ṣe program ní òkùnkùn lánàá, tí n bá jọ́ ọmọ ọkọ kí n gbójú ta ojú mi rèé. Ẹni máa kú pàdé ẹni máa pa. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni mo rí pè. Àwọn bàbá tẹ́ sọ pé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí, àwọn ẹlòmíì ni pé we cannot do, a lè gba òmìnira wa láì sí àwọn bàbá yẹn ń bẹ̀. Burkina Faso, ẹni tó overtake ìjọba wa mẹ́, ọmọ ọdún mélòó? 32 years, 32 years, because they speak one language. Burkina Faso is one country. Nigeria is not a one country. Fọmọ 32 years, ẹ̀yin dúró ń bẹ̀.
Kẹ́ ẹ máa tẹ̀lé Nàìjíríà lọ. Mo ti sọ, ó ti pẹ́ tí mo ti sọ pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìparun Yorùbá, a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá. Gbogbo wa dẹ̀ dọwọ́ lórí adẹ̀ ń wò. Tá bá fẹ́ báyé wa jẹ́, wọn wá tá bá ti lè bu bí àkàrà kékeré, wọ́n á bù lé ọwọ́ àwa bíi mẹ́fà. Àwa rò pé a ti wà òkè, àwa ló rò pé a ti wà òkè. Àwa ọ̀dọ́ ní kẹ́ jẹ́ ká dìde. Gbogbo àwọn tó kó wa sínú ìgbèkùn lónìí, gbogbo àwọn tó ń ba Yorùbá jẹ́ lénìí, gbogbo àwọn tí ò rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ wọn lénìí, àwọn bàbá Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Ẹ̀náhóró, Alfred Rewane, Ibrahim Adesanya, Bọ́lá Ìgè, Ọ̀nàbànjọ àǹkó, wọ́n fi gbogbo ẹnájì wọn ṣiṣẹ́ fún wọn ni kí wọ́n lè jẹ́ èèyàn. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn. Gbàtà wọn jẹ́ èèyàn tó ń kọ́ àwọn tó bọ̀ lẹ́yìn wọn, wọ́n wá ń rí Yorùbá yẹn nípa. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ já gbàjọba orílẹ̀-èdè, ká gba orílẹ̀-èdè wa, because késekése la sì ń rí, kàsàkàsà bàbá késekése ó sì ń bọ̀ lọ́nà. Rehearsal láyé náà ń ṣe lọ́wọ́ o, rehearsal náà ń ṣe lọ́wọ́, torí àwọn àgbààgbà wípé tá a bá wí fọ́mọ ẹni tó bá gbọ́, ó lérè, èyí tí ò bá dẹ̀ gbọ́, ó lérè. Ṣe ló better ká gbọ́ sí ká múra wa pé yes, a fẹ́ túra wa lẹ̀, kó má di ìgbà tí ó jẹ́ pé a bá wọnú ibi tí ò yẹ ká wọ̀ tán, ká máa jẹ́ ká olówó Ọláwọlé, you are welcome. Kó má dàbí pé ńgbà tẹ́lẹ̀ tí pé ah, nígbà tá a bá bọ́ ha tán, tí poison yẹn bá ṣiṣẹ́, ṣe mọ̀ pé poison yẹn sì ó ti ń ṣiṣẹ́ lórí ẹsẹ̀ wa, Yorùbá ò lè walk bó ṣe yẹ ká walk mọ́. Ẹ mọ̀ pé nígbà tá a bá sáré ilé, on your mark, get ready, go, ẹni tẹ́sẹ̀ bá yẹ pápápá ló máa ṣíwájú. Yorùbá ti wà níwájú lánàá, number one in Africa, the first television, the first radio, free education, free health, agriculture, port ní cocoa house ní Odùduwà, Odùduwà investment, Odùduwà textile, Olùwà glass, over more than 70 company. Nígbà kan rí, ẹsẹ̀ Yorùbá ti yá sí eré tó jẹ́ pé kọ́mọ tó jáde síta, ó ti ríṣẹ́. Iṣẹ́ wa wà nílẹ̀ rẹpẹtẹ, kò sí pé à ń wáṣẹ́ kiri. Ṣùgbọ́n lóde òní, poison tí Nàìjíríà fún Yorùbá, ó ti weak wa lẹ́sẹ̀, á lè rìn mọ́, àti wá ń padà sẹ́yìn díẹ̀díẹ̀. Yorùbá wa ti di wá di number last. Mo wo documentary kan lánàá. Out of, okay, wọ́n ní wọ́n fún Yorùbá ní six state, wọ́n gba Kwara àti Kogi lọ́wọ́ wa. Àwọn àgbààgbà ìyá náà ni o ló kọ̀ sí ẹ o. But we one day, one day, àwọn ọmọ Kwara gan máa mọ̀ wípé ilé làbọ̀ ìsinmi oko. Brother Wasiu Sani, you are welcome. Out of six states that they give Yorubas, Èkó ní epo, Ogun State ní epo, Ondo State ní epo. Ṣùgbọ́n nígbà tí document yẹn máa jáde síta, wọ́n ní 75%, 70% àwọn tó benefit oil ní Nàìjíríà, Fúlàní ni. Wọ́n dey produce anything. Àwọn àgbààgbà yóò dẹ̀ tẹ́ wọn lọ́rùn torí brown envelope náà ni oil block. Àbá Yorùbá wa bára wọn níbi tí ò yẹ ká bára wa. Tí ọmọ ní ayé ìgbà yẹn lọ́hùn, I could remember nígbà tí bọ́dà mi jẹ́ tó get admission sí university, ah, fashion bàbá mi máa wà á pọ̀ wẹ́ rò pé oh my God, bàbá mi wá di ọlọ́wọ́ fáàrí, ó ṣe fáàrí káàkiri. Nígbà tí ẹ̀gbọ́n jáde tán, tó serve tán, tí bàbá tí ẹ̀gbọ́n wa bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ wá wo akọ, ẹ rò pé bàbá mi gan ló graduate ní school ni. Lẹ́wọ̀n gbọ́ yàmí tòkàtòkà, ọmọ mi ló ṣe graduate. Ẹ rò pé bàbá gan ló graduate ní school ni, torí ó mọ̀ wípé ọmọ ṣe, ó kàwé, ó jáde ìwé yunifásitì, ilé ẹ̀kọ́ gíga, owó dé, ìrọ̀rùn dé. Lóde òní kọ́, bọ́mọ yẹn bá wá jáde tá a tún padà lọ́kọ́ṣẹ́ ni. Poison tí Nàìjíríà fún Yorùbá, ó ti ń àfẹ́ tiwa lẹ́sẹ̀, á lè rìn mọ́. Ọlọ́gbọ́n ló máa yé, ọmọdé ló máa mọ̀. Ṣé ẹ rí ẹ̀yin ọ̀dọ́ wa, kí poison yẹ kó tó dókè, ó ti ń àfẹ́ tiwa lẹ́sẹ̀ o, kó tó dókè débi ẹ̀mí wa, kó tó gbẹ̀mí wa. Ẹ̀yin ọ̀dọ́, ẹ já dìde.
Kágbára wa. Àwọn àgbà òfò tẹ́ ẹ̀ ń pẹ̀lẹ́ lẹ́yìn, Yorùbá ò ní leader o. Ẹnu tèmi gbà á, Yorùbá ò ní leader. Àwọn leader yẹ kó jà fún àwọn tó ń bọ̀ lẹ́yìn, kó jà fún ìran wọn. We don't have leaders. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká gba òmìnira, ẹni no, you still believe in one Nigeria. Nigeria dẹ̀ ń nẹ̀ ní pàṣán, ó dẹ̀ ń pa ẹ́ kú lọ. Wọ́n ní ẹja gba òmìnira wa, ẹja gba òmìnira wa, kí wọn náà lè rí ilé ayé gbé. No, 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 no. Ṣe rí Sunday ìka? Nígbà tí mo gbọ́rọ̀ àfa yẹ, wèrè la àfa yẹ o. Mi ò ti ní mi ò ní bú àfa kankan. Àfa ṣe àfa, àdúrà mi gbà ní àdúrà ò ní gbà, ó máa rí ìbínú Ọlọ́run. Àfa yẹ máa rí ìbínú Ọlọ́run tó ní wọ́n ń pe Sunday Ìgbòho, wọ́n ń pe Sunday yẹn òòṣà òòṣà. Ẹ̀yin ṣé ẹ rò pé àwọn mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí yẹn dára yín lójú gan? Ṣe ló dàbí pé ẹ̀yin ni pa Ọlọ́run? Kì í ṣe gbogbo wọn o, àwọn wèrè kan láàrin wọn that they no have opportunity to go to school. Wọn ní knowledge, but wọ́n ní knowledge àlùkùránì lódì, wọ́n ní lódì. 75% àwọn ọba, mo lè sọ ẹnu mi gbà á, tí Ọbásanjọ́ pàṣẹ fún, tó sọ wọ́n di gbígbà tẹ̀yìn bá ṣe recruit army, tó command wọn ní Ọ̀yọ́ State, 75% of them, they are Muslim. Àní nǹkan ṣe wá, àní nǹkan ṣe Yorùbá. Ẹ̀ńkẹ́sì wọlé wọ́n ní wọ́n pé wọ́n ní òòṣà òòṣà. Ṣé ẹ rò pé mùsùlùmí àtẹ̀lé òòṣà ni? Ṣé Ìgbòho tí ń jẹ́ òòṣà kò tí ń jẹ́ abẹ́lẹ́ṣẹ̀ kó tó jọ Yorùbá Nation? Ẹ̀yin mumu, ẹ̀yin tó jẹ́ pé ń tẹ̀ ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ lẹ́mọ̀, ẹ ti gbàgbé ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín sì máa ráre lọ́jọ́ ọ̀la, kì í ṣèpè. Tó bá ti pẹ́ tẹ́ tí ń fi àlùkùránì, tẹ́ fi Bíbélì tàn yàn, ojú àwọn ènìyàn máa là. Ẹ̀yin ọ̀dọ́ ni mo rí bá wí. Kí poison yẹ kó tó waste life wa, kí poison yẹ kó tó ṣe kíni, kó tó ba ayé Yorùbá jẹ́ dẹ́ pátápátá. Ẹ já padà lẹ́yìn àwọn bàbá yìí. Òun lè máa rí èrè àtẹnujẹlẹ rí yẹ o. Òun làwọn ọba yẹn gbà lánàá, ṣé àná ni àbí ìjẹta? Èrè àtẹnujẹ ni lọ́básanjọ́ fún wọn. Ṣé ló yẹ ká ṣe gbòòsà sọ́básanjọ́ pé ó ṣe tó bá wa expose wọn? Mo fẹ́ tán náà fóònù ni o. Àwọn tó ní mò ń sápamọ́ nínú òkùnkùn kán lè mọ̀ pé mi ò ń ṣọmọ òkùnkùn, mi ò bẹ̀rù anybody. Ní ìkóríta tá a dé yìí, ní ìkóríta tá a jọ bára wa yìí, àjọ máa na tán bí owó. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró pé máa balẹ̀ yìí jẹ́, a máa bá yín na tán bí owó. Ẹ̀yin àgbà ìyà, ẹ̀yin ẹni bí tí pọnmọ́ rè balùwẹ̀, ẹ̀yin tẹ́ ẹ lérò rere kan fún ọjọ́ ọ̀la Yorùbá, a nígbà fún yín, a nígbà o, a nígbà. Kenny Olúwọlé Johnson, you are welcome. Èrè àtẹnujẹ lẹ rí yẹ, èrè àtẹnujẹ. Ohun gbogbo ló ní èrè. Tó bá jẹ́ pípé ẹjọ́ lènìyàn máa rò láròjù, ó ní èrè. Tó bá jẹ́ fàárí náà lènìyàn máa rò láròjù láì ṣe láṣejù, ó ní èrè. Tó bá dẹ̀ jẹ́ wípé ìwé lọmọ mọ̀ ká tó mọ́ God, tó bá ti sọ fẹ́ ìwé ni. Ọmọ kan lẹ́kìtì wa mi báyìí, ó fẹ́ wá ṣe course kan, wọn wàá mú fún course yẹ, course eléyìí tó wá fẹ́ mú fún bàbá yìí ní ha, ṣé ẹ̀mí ẹ̀ máa gbé báyìí? Ẹnu lẹ́ṣọ̀rọ̀ yẹn ní ṣé ẹ̀mí ẹ̀ máa gbé báyìí? Bàbá yìí ní kí ló dé tó ti sọ bẹ́ẹ̀? Àwọn olẹ́ni máa ṣe course, ó náà máa kàwé. Ọmọ yẹn ní sà, tó bá jẹ́ ti ìwé yẹn ni, ẹ fi ilẹ̀, ẹ fi ìwé lẹ̀, tí máa máa jáde, ẹ̀rù máa bà yín sà. Tọ́mọ yẹn bá jẹun lọ́wọ́, máa gbéwèé tira máa kà á. Àwa tún máa ń gbàwé lọ́wọ́ ẹ̀. Nígbà tó máa jáde lóòótọ́, gbogbo wa rẹ́rìn. Tó ó gbèrè pé ó kàwé nìyẹn. Tọ́mọdé ní kọ́mọ ó kàwé tó lẹ́sàmù ní ọ bóyá next week kàwé tó ní ẹ má worry, ẹ má worry, ó léèrè àgbèrè ẹ̀. Èrè àtẹnujẹ làwọn ọba ilẹ̀ Yorùbá gbà. Ṣùgbọ́n ohun tó ṣe mí láàánú ni wípé wọ́n fi tàbùkù gbogbo ilẹ̀ Yorùbá ni.
Wọ́n fi ta àbùkù gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá gbọ́ nínú iṣẹ́ rí, àwa máa wo nǹkan kan, àwa gbé kalẹ̀, àwa fọ́ sí wẹ́wẹ́ bí Ọláyọ̀mí Kóìkí Media ṣe máa ń fọ́ sí wẹ́wẹ́. Ṣèyí Mákindé sọ wípé ó ní mo ti yan sẹ́yìn fún yín, ṣó dùn mọ́ yín nínú? Àwọn ọmọ àlè tó wà ní òkè ṣẹ̀yẹ náà, inú wọn dùn, wọ́n pariwo, wọn ló dùn mọ́ wa nínú. Àwọn wèrè gómìnà yan ọba fún odidi ìlú, ṣé bí a ti bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn? Ó dùn mọ́ wa nínú. Ó ní ti Ọ̀yọ́, ẹni bá ti lọ gbowó lọ́wọ́ ènìyàn kan kó dá padà, òun máa fà lé EFCC lọ́wọ́, òun àátún yan Aláàfin Ọ̀yọ́. Gómìnà lókù tó ń yan ọba nílẹ̀ Yorùbá. We are in trouble, we are in mess. Ẹ já bira wa léèrè, gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá, ṣé agbádùn ṣá? Àtọmọ àlè àárín wa, àtọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ já bira wa léèrè, ṣé agbádùn? Àwí òkè àdẹ̀bẹ̀rẹ̀ ara wa léèrè pé kí ló dé tà ń sá fún Yorùbá ni mí, Yorùbá ni ẹ́. Awádìí pé òkè àfẹ́ bọ́ kò nínú oko ẹrú. Àwọn tó jẹ́ bàbá bàbá yẹn sọ wípé rárá, nínú oko ẹrú yẹn ni ká jẹ́ ká jókòó sí, ẹjẹ́ á máa jẹ ká máa gbégbé ayé ẹrú lọ, torí pé àwọn rówó gbà ń bẹ̀. Abíọ́dún Abẹ́yọ wẹ́kọ̀, ṣé agbádùn ṣá? Àwí òkè gómìnà lókù tó ń yan ọba ní ilẹ̀ Yorùbá. Ifá ò fọre mọ́, gómìnà lókù tó ń fọre. Tí a bá múra, Ọbásanjọ́ sì máa dá Àkárìgbò ilẹ̀ Yorùbá. Ẹ má pè ní Àkárìgbò ilẹ̀ Ìjẹ̀bú. Ọba Síkírù Adétọ̀nà, Ọbásanjọ́ sì máa dá dọ̀bálẹ̀. Ó sì máa ṣe kíni? Ó máa dá dọ̀bálẹ̀. Are we okay, Yorùbá? Are we okay? Last born lèmi, mo mọ nǹkan tó ń pè ní òmìnira ló jẹ́ kí n tira bọ̀. Kí ló dé tá à ń sá fún òmìnira wa? Ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin ọ̀dọ́ àtẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá, ṣe é mọ̀ lóòótọ́ pé Yorùbá, we need our freedom? Ẹ̀já bira wa léèrè lórí program yẹn. A ní àwọn tó tún dàgbà jù wá lọ, tó gbọ́n, tó ní ìmọ̀ jù wá lọ. Ohun tí Ọbásanjọ́ ṣe fún àwọn ọba yẹ, ṣó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá? Ìbéèrè ni o. Ohun tí Ọbásanjọ́ ṣe fún àwọn ọba wa yẹ, bá a ti ní pé àwọn Ìgbò, Ìgbò rèé, owó rèé, Ìgbò rèé, owó rèé, ṣó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò? Bí Buhari ti lágbára tó, ó sì máa tẹ̀ tó máa nawọ́ yẹ sókè bó ṣe máa ń kíra wọn búrákàdédè. Ó dìgbà tí emir bá nawọ́ sí kó tó jókòó, ó dìgbà tí emir bá nawọ́ sí kó tó bọ̀ lọ́wọ́. Àwọn ọba títí wa, wọn máa Ọbásanjọ́ ní pé ẹni ó ti pàṣẹ yẹ fún wọn, anywhere tí gómìnà àti president bá wà, àwọn ọba yẹn gbẹ́dọ̀ máa dìde jókòó dúró ni. Ẹ dìde! Gbogbo wọn dìde bí ọmọ wèrè nígbà tá ń kàǹpé. Ojú wa ní ọba Òṣogbo, kí lorúkọ tòṣogbo? Ṣé Àtáọ̀jà ni? Ó máa tajà wọnú gbó lọ ni. Ẹ má gbé wọn ṣépè, wọn ṣe máa lè ọmọ àlè ni wọn, àṣẹ kankan ò sí lẹ́nu wọn. Alálẹ̀ ilẹ̀ Yorùbá ń bá wọn jà. Mo ti sọ tipẹ́tipẹ́, ẹ lọ rántí pé gbogbo àwọn ilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá ń bá wọn jà. Òun náà fi ń kan àbùkù wọn, àdẹ̀ tí ì kan àbùkù wọn yìí máa ka àkàntàn àbùtán. Ṣé wọ́n sì ń bùkù fún wọn ni? Èyí tán máa gbà lẹ́nu ọjọ́ mẹ́ta, wọn á kó lé wọn lọ́wọ́ tán ni lójú dọ́sìn. Làtàójà sọ wípé PDP ló fi sípò tó ń wà yìí o, PDP ló fi sípò tó ń wà yìí, ẹ má dà lúrú mọ́ òun lórí o. Nígbà tí APC àti PDP fẹ́ máa jà, Àtàójà bẹ̀rẹ̀ sí pariwo, kì í ṣe Fálóyàn sórí àpèrè bàbá ẹ̀, PDP ló fi mí sípò tí mo wà yìí o. Ìyẹn ni wípé wọ́n ti kó ìjọba gbogbo ilẹ̀ Yorùbá lé ọwọ́ àwọn olóṣèlú lọ́wọ́. We are in big mess. We are in big mess o.
Ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ yẹn wà nínú Bíbélì. Òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ yóò padà wá digunlé. Gbogbo ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ tó sọ, Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà Yorùbá àtàwọn ọ̀dọ́ sì máa gé kẹjẹ lórí ẹ̀ pé, ah, nbàmọ̀ kí ti tẹ̀lé ọmọkùnrin ńgbà yẹn. Ọ̀rọ̀ tó sọ ńgbà yẹn, òdodo ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tó sọ ńgbà yẹn lọ́hùn, òdodo ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ wípé ẹjá tètè gbára wa, tí wọ́n sọ pé ẹ má dá wọn lóhùn, òdodo ọ̀rọ̀ ni. Ìyá mi Comfort Liki, you are welcome. Mo sọ fún yín, ẹ wádìí dáadáa, mo lè dárúkọ ọba márùn-ún tẹ́jẹ́ lẹ́kìtì tó jẹ́ pé gómìnà ọ́fíìsì náà ti wá gba ọ̀pá àṣẹ. Ṣé bí a ti bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn? Ẹ̀já bíra wa léèrè àtàwọn àáfàá tó ń sọ̀rọ̀. Ó ń bọ̀, kurukuru yẹn ń bọ̀ lọ́ọ̀kan. Mo sọ fún yín pé di kurukuru tó ń bọ̀, the kurukuru that boss did not respect any religion, either you are Ìṣẹ̀ṣe, Christian and Afas Muslim, he did not respect it. Àní wọ́n fẹ́ pa Yorùbá run. The constitution Nigeria lójoojúmọ́ ló ń dì pẹ̀lú Yorùbá. Mo tún kà nínú ìwé kan lẹ́nìí. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé one nation, continue. Lẹ́nu oṣù 3 tí èmi ló kàn débẹ̀, Nigeria debt 87 trillion. Wọ́n ti fọjọ́ ọ̀la ọmọ ẹlòmíì ìyàwó lọ́wọ́ China. Ṣé ó dìgbà tí China bá wá take over ilẹ̀ wa, tó take over àwa gan ara wa, kẹ́ ẹ tó mọ̀ pé ọ̀rọ̀ tó máa Adéyẹmọ ń sọ, òdodo ọ̀rọ̀ ni? Kẹ́ ẹ tó mọ̀ pé ohun tí bàbá Professor Bánjí Akíntóyè ń sọ, òdodo ọ̀rọ̀ ni, pé ẹ já kúrò nínú ìgbèkùn, ìgbèkùn ní Nàìjíríà? That is why tí Ọbásanjọ́ lè pàṣẹ fún ẹ mọ̀ pé àwọn ọba láyé àtijọ́, ọba lórísun ìlú. Àwọn bàbá wa ní ọba ló làṣẹ wọn. Constitution Nàìjíríà gba àṣẹ lọ́wọ́ àwọn ọba wa nínú pẹ̀lú ojú kòkòrò. Ohun tí àwa gbójú gbọ́rọ̀ bá lẹ́nu àwọn bàbá wa ní, bàbá mi a máa sọ nǹkan méjì yẹ. A ní ọba yìí ṣe òṣèlú, ọba ò dẹ̀ lẹ́sìn. Ọba yìí ṣe òṣèlú, ọba ò dẹ̀ lẹ́sìn, torí wípé tí party A bá dé, wàá gbà á. Tí party B bá dé, wàá gbà á. Tí party C bá dé, wàá gbà á. Ẹ̀sìn náà rè, gbogbo ẹ̀sìn tó bá wà nílùú, àtàláwọ̀, àtọ́níṣẹ̀ṣe, àtẹni tó bọgí, àtẹni tó bọ afẹ́fẹ́, gbogbo ẹ̀ pátápátá lọ́ba gbẹ́dọ̀ welcome. Lóde òní kọ́ ẹ rí gbàtàkì Olú sọ wípé Sanwó-Olú ni candidate òun, owó ni. Gbogbo yín lẹ máa kàbùkù pátápátá láì ní kọ́ ẹnìkankan. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa bá yín jà. Orí àpèrè tẹ́ jókòó sí yọ máa gbóná mọ́ yín dì í. Ẹ̀yin tó jẹ́ pé lójoojúmọ́ lẹ̀ ń tàbùkù lẹ̀ Yorùbá, ẹ rí bí Ọbásanjọ́ ṣe yẹ̀yẹ́ yín. Mo lè sọ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ lu Ọbásanjọ́ láti expose yín ni, láti yẹ̀yẹ́ yín pé àgbá òfìfo ni yín. Ah, mo wo fídíò Olúbùṣe, Síjú Adé Olúbùṣe lẹ́nìí. Ọba nìyẹn, ọba nìyẹn. Síjú Adé á máa bọ̀ lọ́nà ọba. Ọba míì gan máa ti tọ̀ sára gómìnà gan á ti tẹ̀ pé kábíyèsí o. Kí má wàá sọ pé Adésọjí Adérẹ̀mí, àwọn ọba nìyẹn. Kì í ṣe àwọn ọba aládé China òde òní, àwọn ọba alákẹ̀tẹ̀, àwọn ọba dójútì ni, tó ń dójútì origin orísun wa, tó ń ba orísun wa jẹ́ torí ojú kòkòrò. Ẹ̀yìn kan sọ fún mi pé ẹ fi àwọn ọba yẹn lẹ̀ tí bí Ọbásanjọ́ ṣe ní ká dìde yẹ, tí wọ́n bá dìde, ó lè jẹ́ mẹkáníìkì àdúgbò ẹ̀ náà máa yàn lóye, wọn á yọ lóye gbẹ̀gbẹ̀ ẹ̀hẹ́n. Tẹ́ bá yọ méjì, tẹ́ yọ mẹ́ta nù ní kẹwàá wò bíyà ìlú ò ní dàrú. Ṣùgbọ́n nítorí pé ẹ jókòó lórí àpèrè yẹ torí ń tẹ́ fẹ́ jẹ, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ayé àtijọ́ wọn ì lọ́bì ìfọba. Ìdílé tó bá ti kàn, Ìdílé Oníkúlùsọ, ẹ̀yin ni ọba kan o. Gbogbo àwọn ọmọkùnrin wọn tó wà ńbẹ̀, wọn á korúkọ wọn dání, wọn á máa dárúkọ wọn sí Ifá ni. Èyí tí Ifá bá ti mú ni. Àwọn míì wọn á ní odù Ifá wọn, àwọn mẹ́ta ní odù Ifá wọn kún dáadáa pé tí Adérelé bá jọba, ìlú àtúnṣe, àtúbà àtúnṣe. Tí Gbádébọ̀ bá jọba, ìlú máa tùbà àtúnṣe. Tí Lágbájá bá tún jọba náà, Adésọjí, ìlú máa tùbà àtúnṣe. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹ, wọ́n wá lọ ṣe ìdíje fún wọn. Lọ máa pépé lágbájá ìgbà oyin ló gbé, tàmẹ̀dù ó du títí ẹ̀ kójú tàwọn mẹ́ta tó kù lọ. Gbogbo ẹ̀yin ọba tí Ọbásanjọ́ tó command, ìgbà àtàlẹ̀ gbé, ó lè níyín, ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ẹ̀yin tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní ò support pé kí Yorùbá olómìnira o. No, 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 no. Ẹja máa forí tì lọ nígbà tó jẹ́ pé ẹ máa forí tì. Tẹ́ bá wo àgbàlá ọba mi, ẹ̀rọ kò ń ta mọ́tò ni. Ọwọ́ olóṣèlú ló ti ń gbà á. Á gbà lọ́wọ́ senator, ẹni tó dẹ̀ ń kówó fún wọn, senator tó kówó fún wọn, rep tó kówó fún wọn, owó wọn kọ́ lára owó tó lọ yá lọ́dọ̀ China ní àpapín náà fi ń ṣe. Nígbà tí senator kan bá dédé dìde tó ra mọ́tò sẹ́ ₦150 million tó rà fún ọba, tí rep náà gbé títí ẹ̀ wá, á tún lọ lúgọ lọ́dọ̀ governor. Òde òní ni mo rí tí odidi ọba ń lobby fún contract lọ́dọ̀ governor. Ara ló máa pa gbogbo yín dànù, ẹ̀yin tẹ́ ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí pọ́ìsì àwọn Fúlàní máa ṣiṣẹ́ lára Yorùbá. Ṣé gómìnà kan ní North àwa dìde, Dànsúkì, ṣé Dànsúkì tó kúrò mẹ́ni, Sultan of Sokoto àwa jókòó, Buhari àwa pàṣẹ fún pé kó dìde, kó jókòó. Buhari kò ní la ọjọ́ kejì, òun kò tẹ̀ ní dẹ́rù ẹ̀wò láṣà. Ẹ̀rí bí táyé yín bàjẹ́ dé, ẹ̀yin ọba wèrè, ẹ̀yin ọba. Àwọn akẹ́kọ̀ọ́ pé ẹ má bú àwọn ọba yẹ, Ọbásanjọ́ ní kẹ́ ẹ bú. Ńgbà tó ti ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, Ọbásanjọ́ ti màṣírí wọn. Wọ́n ti lọ lọ́bì, wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti lọ bá Ọbásanjọ́ lórí o. Nígbà tó Ọbásanjọ́ kò bẹ́ẹ̀ jẹ́, bá mi bá Jonathan sọ̀rọ̀, oil block, ẹ bá mi ẹ wo àdúrà tẹ máa gbà ní ẹ jẹ́ kọ́lọ́run ọba wa ti Ọbásanjọ́ lẹ́yìn, kó wá sí Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Ògùn àti Èkó. Tó bá lórí ọ̀fẹ́, kó lọ sí Kwara àti Kogi, kó pe kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé gbogbo àwọn ọba yẹn, oníjẹkújẹ ni wọ́n. They are nothing. Èrè àtẹnujẹ wọn nìyẹn chọ́chọ́chọ́. Èrè àtẹnujẹ wọn ni o. Ọba náà fẹ́ gun, ó fẹ́ gun limousine. Ọba náà fẹ́ gun Rolls Royce. Kọba náà máa lọ sí Amẹ́ríkà, kó máa dé. Mo sọ nígbà kan, mo ní majority of them, ọmọ wọn ò sí, kò sí ní ilẹ̀ Yorùbá mọ́. Ní ò jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ká wọn lára, ní ò jẹ́ kán rí lóòótọ́ pé lódodo we need freedom. Wọ́n mọ̀ wé ìtàn wọn. Mo ní mo dọ́dọ̀ ọba kan tí máa ní pé sà, 1914, ohun tí mi ò mọ̀, àwa máa sọ lọ, a máa sọ lọ, a máa sọ lọ, a máa sọ lọ. Nígbà tí wọ́n ṣe gbé wọn fẹ́ dàgbà independent gan, bí wọ́n ṣe start independent, bó ṣe jẹ́ pé Yorùbá ló fi gbogbo agbára wọn ṣiṣẹ́ independent tí Nàìjíríà gbà lénìí, tí ọmọ Yorùbá ò jèrè ẹ̀ lénìí. Bàbá ẹ̀ mọ gbogbo eléyìí. Yorùbá dẹ̀ ń jìyà. Àwọn bàbá wa fi gbogbo agbára wọn ṣiṣẹ́, àwa ò jèrè ẹ̀, já lọ. Ṣùgbọ́n nítorí pé ìjẹkújẹ tán jẹ́ ń bẹ̀ ògè. Gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá, kò sí ọ̀nà àbáyọ kan o. Poison yẹn ti fẹ́ ká gbogbo, ó ti ń dé bàrá ẹ̀dí wa, ó sì ṣe kí ọ poison Nàìjíríà. Ẹ mọ̀ pé orílẹ̀-èdè ti ń bàjẹ́, wọ́n ti ń spoil orí. Orí tílé bá ń tòrò lórí ibẹ̀ ló dára o. Ẹ wo, ẹ wá yé àwọn ọba wa. Ẹ̀ẹ̀mẹ́yẹ ọba tí Ọbásanjọ́ gbé dìde ní kọ̀mántò ni. Ó sọ wọ́n di ẹni yẹpẹrẹ, ó sọ wọ́n di ẹni tí ò sí. Tó bá máa tó ọdún 3 ó lé, ọdún 3 àtoṣù 7, ṣé oṣù 7 ní àbó oṣù 9?
Ṣèyí Mákindé will become a former governor of Oyo State. Ọdún 3 àtoṣù 9, ó ti lóṣù 3 o. Ṣèyí Mákindé will become a former governor of Oyo State. Wọ́n ní tẹ́nà ọba ò ní tẹ́nà, ikú ni máa ń gbàṣọ lọ́rùn ewúrẹ́ lọ̀rọ̀ wọn. Ẹni tó wá ń pàṣẹ fún wọn, former president ni o. Ó disgrace gbogbo Yorùbá, ó tẹ ojú Yorùbá mọ́lẹ̀, ó ṣe Yorùbá ṣàkàṣàkà. Arm robber, arm robber ni o. Ṣùgbọ́n èmi ò rí báwí. Àwọn ọba yẹn ní ò dúró ní àyè wọn. Ọba tí ń ṣòṣèlú tàdé palace ọba kan, àrí kàlẹ́ndà PDP member. Wọ́n ní sà, ó ní PDP member ní èmi. So APC tó bá wà ń bẹ̀, tàbí tí gómìnà PDP ò bá wá wọlé, tó bá jẹ́ pé APC ló wá wọlé, ìlú yẹn rógo, tàbí ká máa múra àtijọ́. Ohun tí yóò jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ mọ́ nìyẹn. Ohun tí yóò jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ mọ́, ohun tí yóò jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ mọ́ nìyẹn. Ẹ wo, ẹ já dúró nídìí òtítọ́. What we need is our freedom. Àwọn bàbá yìí ò lóore kankan tó fẹ́ ṣe fún wa, òun lẹ ti rí yẹ o. Ṣe rí bí Ọbásanjọ́ ṣe ní kán dìde, ẹ dìde. Ṣe é mọ̀ pé tó bá tẹ̀tẹ̀ pé tí president bá tún wà ń bí kàtí gómìnà, ó yẹ kẹ́yìn ọba ẹ̀ máa yẹ wá sí. Ẹ dìde, ẹ jókòó. Ìbínú lọ́básanjọ́, ẹ dìde, ẹ jókòó. Tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, wèrè àwọn ọba yẹn tún rẹ́rìn-ín. Wèrè àwọn ọba yẹn tún ṣe kí ni, ó tún rẹ́rìn-ín. Ta ló ń delete? Ẹ má delete comment Koiki Media o. Ẹ má jábára wa jà o. Wèrè wọn dẹ̀ tún rẹ́rìn-ín torí pé wọn ò rí pé ohun tó Ọbásanjọ́ ṣe yẹ, ohun tó tàbùkù wọn ni, tó tàbùkù orí àpèrè tó jókòó sí, tó tàbùkù orísun ìlú tó jọba lé lórí, tó wá tàbùkù gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Wọn rí bẹ́ẹ̀. Àtọba tó wà ń bẹ̀, àtọba tí ò sí ń bẹ̀, gbogbo yín lẹ́lẹ́sìn, gbogbo yín lọ́básanjọ́ fàbùkù kàn, gbogbo yín lọ́básanjọ́ tẹ̀mẹ́rẹ̀. Kí la wá ń tẹ̀lé wọn lẹ́yìn fún? Kí la wá ń tẹ̀lé wọn lẹ́yìn fún? Ohun tá a gbọ́ ni wípé ọba yìí ṣòṣèlú, àwọn eléyìí tí ń ṣòṣèlú. Ọba mi àsọ wípé owó ń bẹ nídìí òṣèlú. Olóńgbò máa lọ́bì tó bá ti rí pé àwọn tó wà ń bẹ̀ ti lóṣù 2, ọdún 2, àwa lọ mú candidate títí ẹ̀, á pè wálé, ọ̀yá ìwọ náà lọ́ máa ṣe bọ́ òsìlú, lọ́ máa ṣe bọ́ òsìlú constituency wáyà, lọ create ọ́fíìsì, torí ó mọ̀ pé tí ìyẹn bá wọlé lòun náà àtún òun náà àtún gara díẹ̀. Ọba tí ń ṣòṣèlú, Abraham Black, you are welcome. Sabiru Lateef, ọba tí ń ṣe òṣèlú tó torí Yorùbá kodò. Wọ́n ní ọba ò lẹ́sìn, ṣé wọ́n ti ṣẹ̀sìn lénìí? Kì í dẹ̀ ṣẹ̀sìn náà ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn ni gbogbo wọn ṣe. Prince Adébánjọ Israel gbẹmí, ẹjọ́ ẹjá máa pàdé ní Adára Níwọ̀n TV, torí pé ẹ̀yin tèmi ẹ̀ ń wá sí Adára Níwọ̀n TV yẹn ni mo fi wá sí orí bíbá yìí. Ibi báyìí wọ́n máa fún wa ní problem bẹ́ẹ̀. Ẹjá máa pàdé lórí Adára Níwọ̀n TV. Ẹ lọ bá mi search fún new page tí mo fẹ́ máa lò ń sìn nìyẹn, Adára Níwọ̀n TV. Ẹja kóná mọ́ àwọn ọba yẹn ń dì í. Ọ̀nà wo la lè fi kóná mọ́ wọn ń dì í? Tá a bá fọwọ́ ẹ̀rọ mú wọn, tí wọ́n bá mú ẹja fà wọ́n ní gbọ̀ngbọ̀n yìí, ká fa kóró pọn wọn já. Ẹni bá ti ní ènìyàn ò ní ṣe rere, ènìyàn ò ní fojú rere wò. Wọn ò fẹ́ kárí ilé ayé gbé. Àwa la máa sọ pé a fẹ́ rí ilé ayé gbé. Wọn ò fẹ́ kí ọkàn wa ó balẹ̀. Àwa la máa sọ wípé a nílò ìfọ̀kànbalẹ̀. Àwa la máa sọ pé a nílò ìfọ̀kànbalẹ̀. We nílò ìfọ̀kànbalẹ̀.
Ká gbára wa lọ́wọ́ wọn. Láì jẹ́ bí àwọn ilé ìfẹ́ bayé jẹ́ ni o, kán bọ̀rùn sí jẹ́ tó kán máa lọ o. Owó làwọn ń wá, àwọn ò wá láti wá ṣe ìlú. You're welcome. Rárá, owó làwọn ń wá, owó, owó. Kókó inú ìwé ìròyìn títí wọn nìyẹn, owó. Ẹ wo iye tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá. Ṣé wọn ò mọ̀ ni? Wọ́n máa kí tí wàá sọ fún yín, majority ọba ilẹ̀ Yorùbá ló ń sin màálù tó lọ ń kó àwọn Fúlàní yẹn wá fún ara wọn, tó ń kọ́lé fún wọn. Òun làwọn yẹn fi ní agbára lórí àwọn ọmọ Yorùbá. Tọ́ba rẹ́dẹ̀ ti kó wọn dé, a tún wá mú ọlọ́pàá lọ bẹ̀ pé iléeṣẹ́ màálù òun ló ní o. Àrà tí olóbi jẹ́ pé àrà tí àwọn Fúlàní yẹn ń dá lọ́dọ̀ wa táwa ò lè dá lọ́dọ̀ wọn, àwọn ọba ilẹ̀ Yorùbá ló tì wọ́n lẹ́yìn, torí pé wọ́n fẹ́ sin màálù. Adẹ̀ pariwo fáwọn ọmọ, àwọn ọmọ Yorùbá, alátẹnujẹ náà ni wá, ẹ má jẹ màálù mọ́, kẹjọ kí ọjà wọn ó kùtà. Irọ́ o, àwọn tó ń fìyà jẹ wá là ń pọ́n lẹ́yìn, là ń gbẹ́ wọn lẹ́yìn. Ìbáwọn ọba wọn lẹ ti rí yẹ. Òótọ́ mọ̀ jù nìkan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣe ẹni tí ò rí ilé ara ètò ló máa tòlú, ẹni tí ò ní tìjú ẹ lọ fi jọba ìlú, ẹni tó jẹ́ pé Ṣèyí Mákindé ló yàn. Ẹ̀yin Ìsẹ́yìn, àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀ o nígbà tó bá yín bá máa ya wèrè mọ́ yín lọ́wọ́, torí bí Ṣèyí Mákindé bá nílò orí ènìyàn ní Ìsẹ́yìn, onísẹ́yìn máa lọ Asẹ́yìn, ṣé Asẹ́yìn náà pé Asẹ́yìn máa lọ fún, torí òun ló yàn án. Ọ̀gá ni Ṣèyí Mákindé jẹ́ fún gbogbo àwọn ọba yẹ, ọ̀gá ló jẹ́ fún wọn. Kí làwa wá ń dúró wò? Ẹjá lọ béèrè ìtàn. Majority àwọn ìlú tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn ọba yẹn ló dálẹ̀ o, ọba ló dálẹ̀ o, ọba ọdẹ, ọba ọdẹ tápadà bàtà padà di ọba ńbẹ. Ìlú ló ń bàjẹ́ lọ lójú wọn yìí. Ayọ̀bámi, you are welcome. Ìlú ló di ló ń dahoro. Àwọn ọba tó bá tún dúró pé lóòótọ́ ìyà ń jẹ ọmọ Yorùbá, wọ́n fi ẹ̀tọ́ Yorùbá du Yorùbá, wọ́n yan wọ́n rẹ́ Yorùbá jẹ, wọ́n tún fi wọn Yorùbá, ó yẹ ká dá dúró. Lára àwọn ọba tí Ọbásanjọ́ pàṣẹ fún pé ẹ dìde, ẹ jókòó, wọ́n á tún máa gbógun ti àwọn irú ọba bẹ́ẹ̀. Yorùbá ní mo jọba, ẹnu mi ò kálù, àkúkú má jọba ó sàn ju pé mo jọba, ẹnu mi ò kálù. Tọ́básanjọ́ bá ní kí dìde, tí n bá dìde, kí Ṣèyí Mákindé ní mo disgrace former for government, kò yọ mí lóye. Ṣèmi máa dẹ́ padà sínú, máa padà sínú ilé bàbá mi. Ilé bàbá mi ò ní kọ̀ mí lẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn ọba yẹ ẹnu wọn, ọwọ́ wọn ò tẹ́nu tẹ́lẹ̀, ọwọ́ wọn ò tẹ́nu. Olè ni wọ́n, oníjẹkújẹ àti alátẹnujẹ ni wọ́n. Èrè ẹ̀ náà ń gbà yẹ, èrè ẹ̀ náà ń gbà yẹ o. Ó kàn dùn mí wípé wọ́n fi ń tàbùkù Yorùbá ni, wọ́n fi ń tàbùkù Yorùbá ni. Ẹ̀yin ọmọ Yorùbá, most especially ẹ̀yin ọ̀dọ́ Yorùbá tí ẹ ti san ogun pọ́ìsì yẹn, ìka ẹsẹ̀ yín ló sì wà, kò tí ì dókè ara yín. Ẹ̀yin sì lè sáré ìbá ní ẹja jọ sáré òmìnira yìí, kájọ ṣe kí ni, kájọ sá eré òmìnira yìí, ká padà káwa náà ronú. Mo tún rí fídíò kan lánàá nígbà tí àwọn Niger tán lé France embassy, tán lé wọn dànù, torí pé they are speak the same language, they are one, lédè wọn fi yéra wọn. Nàìjíríà ṣe ẹyọ kan. Ẹ jẹ́ kí Yorùbá ó dá dúró la lè fi rí ògo wa lò. Àwọn bàbá tọ́lọ́run gbé síbẹ̀, bàbá Professor Banji Akíntóyè, bàmí olóyè Chief Sunday Igboho, ẹ já padà sọ́dọ̀ wọn. Gbogbo eléyìí tí Dúpẹ́ Onítìrí, mo ní fídíò kan bíbá ìbọ̀tọ̀ lánàá máa pílẹ̀ fún yín, lẹ máa mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní Dúpẹ́ Onítìrí fẹ́ gbà, kì í ṣe òmìnira fún ìran Yorùbá. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Ìjọba, ẹ jẹ́ n wò bíyá mo lè rí, bíyá mo lè rí. Ìjọba Nàìjíríà ní Dúpẹ́ Onítìrí fẹ́ gbà, kì í ṣe orílẹ̀-èdè Yorùbá, kì í ṣe òmìnira fún ìran Yorùbá.
Àwọn bàbá yóò sọ wípé wọ́n fẹ́ gba ìjọba orílẹ̀-èdè, iṣẹ́ orílẹ̀-èdè tí ara máa fi tu àwa tá a wà lẹ́yìn wọn, pé nígbà táwọn bá lọ tán, kí ìran Yorùbá má bàa jìyà, pé nígbà táwọn bá lọ tán, kí ẹnu Yorùbá bá lè ṣe kíni, bá lè tó lé, bá lè tóko. Àwọn wọ̀nyí ṣe. Ìjọba Nàìjíríà náà fẹ́ gbà o. Ìjọba Nàìjíríà làwọn ń ṣiṣẹ́ fún, mission wọn nìyẹn. Mission wọn ni pé ìjọba Nàìjíríà níyà wọn Dúpẹ́ Onítìrí fẹ́ gbà, pé ẹ support Dúpẹ́ Onítìrí láti gba ìjọba, kì í ṣe orílẹ̀-èdè, kì í ṣe orílẹ̀-èdè. Àwa tá a dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè làwa fẹ́ gbà ní ẹjẹ́ ṣe ra wa lọ́kàn, ká padà sójú ọ̀nà, ká padà sí ojú ọ̀nà. Ah, mi ì rí kíní yẹn mọ́. Oh my God! Oh, inú fóònù kejìlá ló ṣẹ̀ṣẹ̀ sí. Ká padà sójú ọ̀nà. Kò gbàjọba, kò gbà. Samuel Ọlájíre Bámitẹ́kọ̀, bọ́dà mi from Ìpòtì, adára fún yín, ojú òní ti yín o. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3 o. Ẹ ní tí ẹ ní ṣá, ẹ ní ṣìrìn o, láṣẹ Olódùmarè. Ah, mo dẹ̀ rí kinní yẹn lánàá, kó lè yé wa dáadáa, kó lè yé wa dáadáa. Àwọn first message tá máa send sí mi, tá máa fi pè sí, ṣùgbọ́n orí wọn lè pè ń lọ. Àwọn iye òṣìṣẹ́ òmìnira, ẹ má jà tanra wa jẹ àtọ́. Mi ò fẹ́ ká bóbú ara wa, mi ò fẹ́ ká ṣe kíni, ká tan ara wa jẹ. Àwọn tó ń ṣiṣẹ́ òmìnira ní kẹjẹ́ ká tẹ̀lé lẹ́yìn, tó jẹ́ pé n tó gbé dání, ìrìn àjò bí ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa dára ni. Mo rí ó ṣe ń jí profile rẹ̀ ni mo ti rí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ agbẹnusọ wọn o.
Ǹjẹ́ ti gbọ́? Ṣé o ti rí gbọ́? You dey ask me. Òbí lè pé kí ni? Madam Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ká gbé wọn wọlé, ká fọwọ́ ká fọwọ́ sùn wọ́n gẹ̀gẹ̀, ká gbé wọn wọlé, torí pé ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ pòwe ẹni pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, bẹ́ẹ̀ ni àjèjì ọwọ́ kan gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbé Madam Abíọ́lá wọlé, Madam Onítìrí, fún ìgbáyégbádùn gbogbo wa ní orílẹ̀-èdè Yorùbá. Òmìnira orílẹ̀-èdè Yorùbá 2022 ló ti bẹ̀rẹ̀. Lára ohun tí màmá wa ní fún wa, lára àwọn ètò tí màmá wa ní fún wa, ìgbáyégbádùn.
Ẹ ti ń gbọ́ fóònù, ẹ ti ń gbọ́, ẹ ń gbọ́.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá Akíntóyè ò fìgbà kan sọ wípé ẹ sowọ́pọ̀ pẹ̀lú mi kẹ́ ẹ gbé mi wọlé, ẹ sowọ́pọ̀ pẹ̀lú mi kẹ́ ẹ gbé mi wọlé? Kò sígbà tí bàbá Professor Banji Akíntóyè tó sọ bẹ́ẹ̀ fún wa rí. Nígbà táwa tún lórí ọ̀fẹ́ tá a lọ sí Kútọ́nù, tá à ń bá olóyè Ìgbòho sọ̀rọ̀, ó ní tó bá gba orílẹ̀-èdè Yorùbá tó bá fún un lóyè kóhun tó ń bá gbà kóhun kú, kọlọ́run ó padà lẹ́yìn òun. Ó lóun ò fẹ́ oyè, ẹ má fi mí sípò kankan. Àwa tó wà mẹ́ẹ̀ sọ pé sà, ó ní ohun tí mo fẹ́ ni wípé kórúkọ mi wà lára àwọn tó gba orílẹ̀-èdè Yorùbá. Ìgbòho sọ wípé ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ gbé mi wọlé. Níbo ló fẹ́ gbé Dúpẹ́ Onítìrí wọlé sí? President Nàìjíríà bí? To show you that Dúpẹ́ Onítìrí did not stand for the freedom of Yorùbá. Wọ́n ṣe wọ́n parọ́ tàn yín ni. Wọ́n sọ pé Adélé ti dé, Adélé ti dé. Nígbà tó ti declare láti last year, October 20 last year, ẹ̀yin ọmọ Yorùbá, kí la rí mú bọ̀ nbẹ̀? Nothing. Níbi tó parí ẹ̀ sí, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa sanwó sínú àkáǹtì òmìnira wọn. N tó máa sọ nìyẹn. Wọ́n yìn wá $1 million. Wọ́n parọ́ tàn wá ni. Tó ń bá ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa. Ẹ̀yin ọ̀dọ́, Ẹ já dìde. Àwọn ká máa sọ wípé ẹ tá a bá fẹ́ ṣe, ó yẹ ká ní ẹgbẹ́ òṣèlú ká àwọn wọ̀nyí, àwọn olóṣèlú yẹn, wọn ru ọmọ Yorùbá fúnre, because they no go there for láti lọ ṣèlú. They go there for business, their own business, to enrich theirself, their enjoyment. Ẹ̀ ń gbọ́ mi? Wọ́n fi ń fi wọ́n ṣe 15 16 million naira import wine wọlé láti London láwọn senator wa. Wọ́n wá lọ́bẹ̀ láti lọ ṣèlú. Ìgbádùn ara wọ́n ti rí ọbẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìgbádùn ara wọn. Nigeria now has become a enterprising empire wọn ni. Àwọn ọ̀dọ́ ní kẹjẹ́ ká dìde, ká tò sẹ́yìn ẹni tó yẹ ká tò sí. Brother mi, Ọlọ́run ṣe, mo ti kúrò ní Nàìjíríà, mo ti kúrò nílẹ̀ Yorùbá, South Africa ni mo wà. Ọlọ́run ṣe, mo ti kúrò nílẹ̀ Yorùbá, Ghana ni mo wà. Ọlọ́run ṣe, mo ti kúrò nílẹ̀ Yorùbá, mo ti wà ní Spain, mo ti wà ní Germany, mo ti wà ní Italy, mo ti wà ní France. Ọlọ́run ṣe, mo ti kúrò ńbẹ̀, mo ti wà ní London. America ni mo wà lọ́wọ́, Canada ni, Japan ni mo wà, China ni mo wà, United States Arab Emirates ni mo wà. Ẹrú ló lọ ṣe ń bẹ̀ sà, kò síbi tó dàbí ilé. Ṣe rí iṣẹ́ àṣekú nínú òtútù, nínú orí fífọ́, ìgbádùn ẹ̀ wà ń bíbẹ̀ ẹ̀ sà. Ilẹ̀ bàbá yín, Ọlọ́run fi nǹkan tó dára pamọ́ ń bẹ̀. Ilẹ̀ bàbá yín, bọ́dà mi Ọlámilékan Sóbò, you are welcome, sir. Ẹ ti fi nǹkan bẹ́ẹ̀ de ránṣẹ́, màá gbà á. Ilẹ̀ tí Ọlọ́run jogún fún bàbá ńlá bàbá yín, tó fi dórí bàbá yín, tí bàbá yín wá jogún fẹ́yìn náà, ògo ayérayé ń bẹ ń bẹ. Kò yẹ kọ́ ọmọ Yorùbá kan máa sanná ní káàkiri gbogbo àgbáyé. Kò yẹ kí ọmọ Yorùbá kan wà ní ọ̀dà either black man or white man. N táwọn bàbá yìí ń fẹ́ nìyẹn o, pé nígbà tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, tẹ́ ẹ bá ti rójú ráyè ara yín, tẹ́ ẹ bá ti rójú ráyè ara yín, tí èdè yín ò bá ti yéra yín, àwọn ọmọ lò yín bí omi òjò, àwọn ọmọ fi yín pa á. So I use this opportunity, gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí lórí lẹ́yìn Dúpẹ́ oní olófo ni, olófo ni Dúpẹ́ Onítìrí. I'm begging you tonight. Àwọn ọba Yorùbá kọ́ ló kàbùkù, gbogbo ilẹ̀ Yorùbá ló kàbùkù yẹn lé ọjọ́ àná o. Gbogbo Yorùbá ló kàbùkù ní Friday àná ní Ìsẹ́yìn. Gbogbo wa la kàbùkù yẹ o, torí orí ọba, orí àwọn ọba yẹ ní kọ́ṣọ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Àwọn ló yẹ kó máa polongo kọ́ṣọ̀ wa, àwọn yẹ kó máa jà fún freedom of Yorùbá. Kí ló dé tí wọ́n lè jà? Ìjẹkújẹ olè ni. Àwọn gangan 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 ló yẹ ká máa pè ní Yorùbá, orísun wa ni wọ́n. Àwọn ọ̀dọ́ ló yẹ ká dìde. Ṣé rí eléyìí tó yẹ ká dìde, ká gbára wa papọ̀, tí Dúpẹ́ Onítìrí tó ṣe mọ̀nàmọ́ná, tó ṣe kótókótó, tó ń tutù kùtù yìí, ẹ̀jẹ̀ padà lẹ́yìn ẹ̀. He have nothing to offer us. Dúpẹ́ Onítìrí ò fẹ́ kí ìran Yorùbá ó dúró. Ẹ jẹ́ n sọ sample díẹ̀ fún yín kí tó máa lọ. Inú mi dùn, Kóìkí wà, Kóìkí Media wà lórí program. Ọláyọ̀mí Kóìkí, White Lion, ó wà lórí program. Nígbà táwọn bàbá ń ṣe program tó ń gbé fún màá kan pé kó lọ design owó tí Yorùbá máa ní àtorúkọ tó máa pé Yorùbá, owó Yorùbá, bàbá Wálé Adéníran ó lọ fún wọn lọ́wọ́ pé wọ́n ti gbé èèyàn kan dìde tó máa di. Ẹ bàbá mi Ṣọlá Ọ̀kẹ́ owó yóò kú sa o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Bàbá mi David Taiwo, Taiwo David, ìyẹn ayùn lẹ́nu ní o, ní àtàjògbé sájò. Ìyẹn ọmọ Èkìtì nínú, ìyẹn ojúlówó ọmọ ọkọ Èkìtì, wọ́n yàtọ̀ sáwọn wèrè. Ìyá kan wà tí n bá play voice message tó máa ń send sí mi lójoojúmọ́, ó dẹ̀ ń pera ẹ̀ lọ́mọ Èkìtì, ó dẹ̀ ń pera ẹ̀ ní ògo Èkìtì. Irọ́ àsáwọ̀ ni. Bí bàbá yẹn ṣe lọ sọ fáwọn yẹn nìyẹn pé bàbá tí ó ti gbé kinní yẹn fún èèyàn kan pé kó lọ design wa, wọ́n ti ṣe meeting yẹn o. Bàbá ní kán lọ design wa, kán máa wò ó. Ṣé mọ̀ pé Dúpẹ́ Onítìrí náà gbé titi ẹ̀ síta? Abẹ́ ti gbàgbé, ó gbé titi ẹ̀ síta náà, táwọn náà lọ design owó, ó gbé titi ẹ̀ síta. Nígbà tí Dúpẹ́ Onítìrí ò rí information, bàmí Àmọ̀tẹ́kùn yóò dára fún yín, tí ò rí information mọ́ ló di wèrè sígboro ayé yìí, ló fi ń sọ wípé òkè Ohun tó kàn án sí ni wípé ẹ bá wa gbé Dúpẹ́ Onítìrí wọlé. Wèrè kan tó pè ní àjàkálẹ̀ àrùn, ọmọ Oǹdó, ọmọ àlè Oǹdó ní kí sọmọkọ ló kọrin kan gbà kan pé wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá. Ibo ló ń lọ? Lóòótọ́ ó lọ, kò padà wálé, kò dẹ̀ ní padà wá. Wọn ní anything tó dára láti offer wa. Ẹ jẹ́ àjọ rò ó bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí. Ẹ jẹ́ àjọ lò ó. Bàbá ẹ ti dàgbà, ó ti yẹ kẹ́ máa jóúnjẹ ọmọ. That is part of our culture. Nígbà tí mo wò wéyẹ lé ní pé debt, Nigeria debt, ó ti wọ 87 trillion. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ mọ̀ pé ilẹ̀ wa náà fi ń yá owó. What belong to us náà fi ń yá owó. You are welcome. What belong to us náà fi ń yá owó. Ṣé ó dìgbà tó bá àdòfà wa lé Fúlàní lọ́wọ́ tàbí tó àdòfà wa lé China lọ́wọ́? Èkìtì a máa kọ́ni ká ní kí ayé ti ṣe yìí sí o, Èkìtì kété, Èkìtì jákèjádò, kí ayé ti ṣe yìí sí o, Èkìtì kété òkè, ayé ti ṣe yìí sí o, ọmọ Yorùbá kété. Ṣé ó dìgbà tó bá dòfà wá lé China lọ́wọ́? Lóòótọ́ àti ń ṣẹrú ní ilẹ̀ bàbá wa, ṣé kò yẹ ká gbára wa ni? Mo ti pẹ́ tí mo ti ń pariwo, àwọn kan ní ẹnu ẹ ti mú a máa sọ̀rọ̀ sáwọn ọba yẹ, àwa lọ́wọ́ palace ló ń bá wa ni. Yorùbá ní pé bẹ́tí ò bá gbọ́yìn kì í inú kì í bà á jẹ́. Ló jẹ́ káwọn ó mọ̀ pé majority àwọn ọba yẹ, ọmọ àlè ni wọ́n. Ẹnu mi gbà á, ọmọ kọ́bẹ̀ lára wọn o tọmọrí mù pé wò ó, tá a bá sọ̀rọ̀ pa ẹni bẹ́ẹ̀ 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 yìí, wọ́n tẹ̀ bá sọ fún wa pé sórí ọba ilé, ọba ilé yìí, ẹ má lọ sí ọ̀dọ̀ ẹ o, ẹ má lọ sí ọ̀dọ̀ ẹ o, ẹ má lọ, ẹ má lọ o. Tó bá interview yín, tẹ́ bá bá sọ̀rọ̀ lọ́wọ́ ẹ nímọ̀gbà tó máa pọ̀ ọlọ́pàá sí yín, ẹ má lọ o. Tá a bá ń ṣe meeting lọ́wọ́ gan pátápátá, tá a bá ti sọ mbẹ́, wọ́n máa record ẹ̀. Ọba dídì sọ fún wa ní tá a bá ti lọ sí meeting, tá a bá ti pé ìpàdé lọ́ba lọ́ba, bó ṣe máa dákẹ́ tó máa máa wòran rèé, òun ò ní sọ̀rọ̀. Àdọ́dọ̀ ọba kan ní ẹni bá ní tá à ń ṣe òrá ètò ní ojúlówó ọmọ àlè ni. Ó ní this is the best thing for the Yorùbás. Ṣe ló yẹ kí gbogbo Yorùbá ó dìde pé enough is enough? Onílàákàyè àwọn bàbá wa náà lò tó fi gbé Nàìjíríà dúró, wọ́n lò tó wọ́n dẹ̀ gbà wọn sẹ́yìn. Ó ní èyí tẹ̀yìn ọmọ yẹn jáde síta tẹ̀ ń ṣe yìí, tó bá jẹ́ pé àwọn ọba ẹlẹgbẹ́ òun ní làákàyè ni, àwọn ló yẹ kó kọ́kọ́ jáde síta kan ní àwọn ọba ṣe wọ́n ń ṣe rally, kó jáde síta ká pàṣẹ pé gbogbo ọmọ Yorùbá ẹ̀ náà bẹ̀ àṣẹ Nàìjíríà mọ́, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ̀ẹ̀mẹyẹ ọdún táwọn bàbá pa Adébánjọ ti pariwo restructuring, bàbá tó ti fẹ́ kú tán yẹn, tó máa lé obituary ẹ̀ láìpẹ́. Wọ́n fi ọjọ́ ogbó wọ́n fi ń da àárọ̀ títí yín láàmú, adẹ̀ntẹ̀lé wọn lẹ́yìn. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Yorùbá, ẹ ti rí èrè àtẹnujẹ. Èrè àtẹnujẹ làwọn ọba wa gbà ní àná. Àwa ní kẹ́ jẹ́ ká dìde, ká gbára wa kó nínú Nàìjíríà. Àti péjù lórí òkè yìí, orí òkè yóò dẹ̀ ṣe wá lóore. Enough is enough. Say no to Nigeria. Say no to àwọn àgbààgbà ìyà nílẹ̀ Yorùbá. Say no to ọba alátẹnujẹ nílẹ̀ Yorùbá, kí ìran Yorùbá bá lè rí ògo wọn lò. God bless you. Ẹ ṣé gan.